Ṣeun gan ni.
Orúkọ mi ni Ajimo Ọpẹ́yẹmí, the warrior president of Ekiti State. Mo jẹ́ òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Èkìtì. Then mo ní ọmọ tó jẹ́ pé warrior ni tí a ti ń gbé káàkiri for longs, but thank God for the whole initiative and the government of Ekiti State. They have been assisting a lot, because for now, if anyone is a sickle cell warrior and tó bá dẹ̀ tí register, in fact, ó kàn ń jọ change ara ẹni. So for now, I'm appreciating the founder of OA Initiative, a person of Dr. Ayomide Olanipekun, fún what he has been doing and what Ekiti State government have been doing to assist with the team, because Yorùbá bọ̀, wọ́n ní ọwọ́ kan ò lè lọ sórí láti lọ mú iná jáde.
Báwo lẹ ṣe mọ̀ wípé ọmọ yín ní sickle cell? Ìgbà wo lẹ mọ̀ pé ọmọ yín ní sickle cell, àti kí ni experience yín nípa títọ́jú ọmọ tó ní sickle cell?
Ẹ ṣe, olótù. Ọmọ yẹn, at age of 4 la tó mọ̀. In fact, it's my ṣe third born. À ń pè ní Ẹ̀bọ́lúwa ti fẹ́, because nígbà yẹn náà a ti sọ, a ti rò pé jẹ́ ká dúró lórí eléyìí, but nígbà tí Ọlọ́run máa gbéṣẹ́ ẹ̀dẹ́ pé wẹ̀ àtún ní ọmọ yẹn, age 4 láti detect. Even àti àkọ́kọ́ mọ̀ pé nǹkan tó ṣe ní aṣáà rí pé ó rẹ̀, a gbé lọ sí hospital, ní teaching hospital. From teaching náà ti wá ṣe test yẹn fún náà, rí pé, ah, in fact, at start yẹn, it takes the grace of God, because nǹkan tá a ná, a dúró lórí teaching nìkan, a tún gbé lọ a lọ afẹ́. I'm talking about the boy now is going to 12, and we detect at 4 almost 8 or 9 years ago, but we have spent a lot on him. Nígbà yẹn la fẹ́ ṣe test, ṣe oríṣiríṣi, but we thank God anyway for the intervene. Even gbà yẹn gan, OA Initiative wọn ti register mi, state government ò tí bẹ̀rẹ̀ sí ní take care àwa ń gbà yẹn. Àwa lọ sí afẹ́ ṣe nǹkan kan, Ayọ̀mídé ṣàpè mí pé, ah, Dr. Ayọ̀mídé pé kí ló ṣẹlẹ̀ kan bábà, àwọn ṣe nǹkan, àwọn ṣe nǹkan báyìí. He came all the way where he was serving. I think ìgbàgbà yẹn gan wọ́n ṣe ń serve lọ́wọ́ ni, and he assisted us. So since then we have been enjoying what's it called, free medical care now ní Ekiti State. Nígbà yẹn, nígbà tí o ti sí o initiative yẹn ground, tí n bá ti ní 100,000 to ₦70,000 sí àkáǹtì mi, mi ò ń fọwọ́ kàn, mi ò gbà pé mo lówó, because anytime ni crisis yẹn lè trigger. Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀, ta la fẹ́ pè? Àti bí àti bí. The best thing wey náà ni pé ká gbìyànjú láti ṣe kíni, ká ṣe ìwọ̀nba tá a lè ṣe, so that ọmọ yẹn fúnra rẹ̀, tó bá tẹ̀ wá ní anything tó ṣẹlẹ̀, we will not be guilty of bringing him to the world. So 100 to 70 a ti filẹ̀ sí account as a reserve, so tẹ́nìtì bá tẹ̀ jáde, a mọ̀ pé ok, a lè tètè kó tó di pé a tètè máa sọ fún àwọn èèyàn kan méjì pé à, ìkan báyìí ló máa ṣẹlẹ̀ o. But fún ara wa, àti gbìyànjú pé ká ṣe one or two things ní hospital kó tó di pé a kàn lè máa sọ pé ọ̀rẹ́ àbí ẹ̀gbọ́n àbí. Being a caregiver is not an easy task, but we appreciate, like I've said, the Ekiti State government and Dr. Ayomide Olanipekun OA Initiative, because then it's a long story anyway, because if I should begin to analyze it, it seems as if what this man is saying here. To be a caregiver is not an easy task. When the crisis starts, ẹ̀yin fúnra yín ẹ máa mọ̀ under 5-6 minutes, ẹ máa wò, ẹ máa rò pé bóyá kíni tí ń ṣe ọmọ yìí for 2 or 3 weeks that the parent doesn't care about it, and which is capital no, because when the crisis starts immediately, ẹ ti máa mọ̀ ẹ á dàbí pé kíní ẹ ó ti pẹ́ tó ti ń ṣe ọmọ yìí, pé ṣe la mọ̀ọ́mọ̀ dé mọ́lé ni. Ẹ sickle cell crisis kò ń ṣe it different from malaria. Malaria, you may be having headache, tó bá wẹ̀ àbí o lo paracetamol, Ara á wálẹ̀.
ara wálẹ̀.
But on issue of warriors, it's not like that. Under 30 minutes, 50 minutes, if care is not taken, ọmọ yẹn lè gbàbẹ̀ lọ, because every I will be crying of body pain, orí mi o, ẹsẹ̀ mi o.
Every part of his body, kò ní sí anything láti wọ̀gàn àmọ́. That was the time I was crying. Ah, ọmọ yìí ṣe bí àná ni kíní òru òní ni kíní yìí bẹ̀rẹ̀. So we were, mo ti rọ́jọ́ tí mo jí as early as 1:30 tí mo bẹ̀rẹ̀ sí ń gbọ́ ọmọ yẹn lọ sí hospital. Even when the crisis started, I sold almost three plots of land tí mo ní, mo tà á. Even my car, I sold it because of this issue. So when tí kíní ẹ̀ bá ti bẹ̀rẹ̀, ó máa dàbí pé ṣe náà parọ́ mọ́yàn. That is why you see a warrior tó bá lọ sí anywhere láti lọ take fún what's it called, fún medication or check up, àwọn doctors máa ń, àwọn tó rí tó mọ feelings ẹ̀, wọ́n máa ń mọ̀ pé ah, ìkan tẹ́ni ṣe é lóòótọ́ ni. But àwọn tó mọ feelings ẹ̀, wọ́n máa wò pé ah, ẹ ṣebí òru ẹ̀, kí ló dé tẹ̀ tètè gbé wá kọ̀ọ̀kan? But àwa tí kíní ẹ̀ ń ṣe la mọ̀ pé ah, tí kíní bá múyàn under 20-30 minutes, in fact, àfẹni tí ò bá mọ̀ la máa wò pé ah, báwo ló ṣe ṣe, báwo ló ṣe jẹ́? But under 30 minutes, like I said, gbogbo ara ẹ gan, ìwọ fúnra ara ẹ wà á ti wà disturbed. You be seeing them crying, orí mi, ẹsẹ̀ mi, until tí pain yẹn bá relieve wọn. Most especially nǹkan tó máa mú wọn jù ní pains, every angle of their body, every joint of their body, gbogbo ẹ̀ láti á ti máa dùn wọ́n, á ti máa kò síbi tó fọwọ́ kàn lára wọn, ara wọn á ti máa gbọ̀n, ara wọn á ti máa shake. Ah, how do you go about this?
What is something that being a sickle cell warrior caregiver has taught you?
Well, I want to tell you this. He taught me about vigilance. Vigilance sense that when a child or a warrior have a crisis, the question is, how do we go about it? But thank God, like you said, what's that that thing taught me? He taught me a lot of that. Anybody that living with sickle cell has to be ordinarily around himself that when you have anything that is disturbing you, you must make sure in your body that somebody is around you. Because if that person is not around you, another it could be another story.
And I have seen sickle cell warriors tell me that they blame their parents for bringing them. Why would they put them through this situation? Have you at any point in time blamed yourself for not being vigilant in that angle? And how do you manage the pain that comes with that realization?
Thank you. I didn't blame myself in any way because when I got married, my marriage is almost 25 years now. Then we don't do what's it called, a genotype test before I got married. But after the marriage, I have four children. Out of the four, I have only one that is sickle. Like I said, I call him Boluwatife.
Because you are not planning to have him.
I don't plan to have him at all. But when it comes, what should I do? But as it is, it's not just something that we can say, ah, I blame myself. I never regret. The only thing tí mo lè sọ pé mo regret ni pé it doesn't make me to grow the way I should. Because by now I could have put on so many things together, enjoy my life, do so many things. But on the financial aspect, that is the only way. But thank God for the government of the day. They are trying their best. In fact, if you go to any hospital in Ekiti State today, you won't pay a dime.
In just a minute, we're wrapping up this segment. I want you to just tell me some steps or in particular ways that OA Initiative has helped to relieve your burden as a sickle cell caregiver.
Thank you. Before now, like I said, we do pay any bill that comes from hospital on our own. But when Dr. Ayomide Olanipekun came on board, he said he want to register. Even the first day I met her, it wasn't in a good form. But he said, "Sir, can you do this? Can you do that?" He make this registration of a warrior a very important thing for us in Ekiti State, except those that don't want to. Because till today, some people are still hiding themselves. I don't want people to know I am this, I am that. But only thing that I would say here, For me is for our people outside there, they should go registered in a center that's very close to them with their NIN. Just go there, I'm a warrior. With your NIN, they will register you. That was all. So don't have any, after you have been registered, then if you have any case at all, you will be transferred to any tertiary institution.
Sickle Cell Awareness Month la wà yìí, tí a pè ní 30 days of advocacy fún September. Nínú 30 days yìí, àjọ OA Initiative wọ́n máa darapọ̀ wá lẹ́ẹ̀mẹ́rin lórí ètò yìí láti mú ìtanilólobó tó ní ṣe pẹ̀lú sickle cell advocacy wá fún àwọn aráalé. Ẹ lè darapọ̀ mọ́ àjọ OA Initiative lójú òpó Facebook, ìyẹn lórí OA Initiative. Tẹ́ bá lọ sí Midas Radio 905 báyìí, ẹ wò, ẹ máa rí flyer wọn bẹ̀, OA Initiative, ìyẹn bẹ́yẹn. Àti wípé ẹ lè pè wọ́n sórí phone number tó wà lójú òpó wọn náà lẹ́tí máa rí, ìyẹn ní 09029051446. Lẹ́ẹ̀kan sí, 09029051446. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ àjọ OA Initiative fún àjọṣepọ̀ wa láàárọ̀ yìí. Ladies and gentlemen, this is where we'll be drawing the curtain on the program on health issues for this morning. We'll be returning next week.